Ẹ wo ìjọba, wàhálà ti wà o, wàhálà ti wà gidi. Ẹ kó ọlọ́pàá, ẹ dá ọlọ́pàá síta. Àwọn ọmọbìnrin tó wà ń tà ń sìn rí tó wọn, wọ́n fẹ́ fi dógún lẹ̀ ni, wọ́n máa fi dá wàhálà lẹ̀. Ẹni tí ó ṣe ọmọ máa mú. Ọmọ kan ni mo gbé jọ̀wọ́ tajọ wà papọ̀ pé jẹ́ ká jọ gbádùn ara wa. The next thing tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ ni pé eléyìí bẹ̀rẹ̀ sí, ah, Yomi Fabiyi, àwọn òbí ṣe ọmọ èèyàn, Yomi Fabiyi pa mí, Yomi Fabiyi ó ti pa mí, Yomi Fabiyi kó gbogbo ẹ̀ sí, Yomi Fabiyi làbí mọ́gìrì. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ violence táwọn yẹn bá record yẹn, ṣé wọn ò ní fọlọ́pàá mú mi? Wọ́n á ní mo ti ṣe ọ̀pọ̀, mo ti ṣe ọ̀pá sínú ilé. Gbogbo yẹn ò dẹ̀ kò bójú mu. Ẹ dá ọlọ́pàá síta, ẹ fún wa ní state police. Gbogbo àwọn sugar daddy, àwọn ọmọ yìí ló ń kidnap wọn, wọn ò jẹ́ kó mójútó lé torí ringtone burúkú tó fáwọn ẹni lẹ́ni. Gbogbo nǹkan bẹ́yẹn, ẹ dá ọlọ́pàá síta. Ọ́nìlúlẹ̀ ọ́nìlúlẹ̀, gbogbo àwọn tó wà ládùúgbò wa ní last week lọ́ba ara wọn sùn. Ẹ dá ọlọ́pàá síta, kó bẹ̀rẹ̀ sí méjì sára ògiri àtọjú window. Ẹni tó bá rí pé ó ní ringtone tí yóò bọ́ sí, kọ́lọ́pàá kó anybody, kọ́ kó wọn. Ah, gbogbo ọmọ yẹn lọ yìí, ìlú yìí, ah, ọmọ àbálù yìí jẹ́ o. Àwọn obìnrin yẹn tó ní ringtone burúkú, àwọn ọmọ àbálù yìí jẹ́. Mo sọ tèmi o, mo sọ tèmi o. Ikọ̀ wọn na èyí tó tún wọ́ọ̀sì jù, wàá gbaṣẹ́wó báyìí, aṣáwó tún máa yàtà, ó máa sanwó fáṣẹ́wó, aṣẹ́wó ló máa gbádùn rẹ̀. Ẹ jọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo kọ́ báyìí òun lòdì sófin. Ẹ kó wọn. Anybody tí a bá rí pé ringtone ẹ lè dájà lẹ̀, ẹ kó gbogbo wọn. Ah, kó bá jẹ́ wọn sí mi lẹ ká bọ́ pé ó ń yàtà illegally, ẹ kó bọ́ sí mi. Ah, ọmọ àbálù yìí jẹ́ o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọn bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088. Bàbá.
Ẹnìkan tí Ọlọ́run fẹ́, ẹnìkan tí Ọlọ́run yàn láti gbọ́mọ ẹ̀dá là ó, láti wọ́mọ ẹ̀dá sàn nínú àìsàn tàbí ogun tó lè máa gbògo lórí. Alẹ́ ni tí mò ń sọ o. Bàbá Aládò. Ká ẹ bá mi pè é. Bàbá Aládò. Ẹkùn tágìrì gbéra ẹ ní ìjà. Bàbá Aládò. Ọ̀tá gbogbo àìsàn kàkà láyà. Bàbá Aládò. Irú ogun èwo ló ń bá ọjà? Bàbá Aládò. Irú àìsàn wo ló ń gbé ọdẹ? Bàbá Aládò. Ṣáìrọ́mọ bí ni ò jẹ́ òsùn. Bàbá Aládò. Bàbá Aládò ni. Bàbá Aládò. Bàbá Aládò ni. Bàbá Aládò. Ee, bàbá Aládò máa ti dé, ẹ máa yọ̀, ẹ máa jó. Ìbànújẹ́ ò máa sì mọ́ ò lọ́rọ̀ ẹ. Àwọn kan ń torí àtijẹ́ báyé jẹ́, bẹ́ẹ̀ kẹ́ làwọn kan ń torí àtìlágbérọ́ kalẹ̀. Òdodo ṣá lọ́lọ́run fi dáyé, ló ṣe fòdodo rán bàbá Aládò. Ẹ wo, ẹ bá mi pè é. Bàbá Aládò. Ẹkùn tágìrì gbéra ní ìjà. Bàbá Aládò. Tá gbogbo àìsàn.